Good morning, friends. Ẹ káàárọ̀, ọ̀rẹ́ mi. Today we are learning Yoruba phrases for school. Ṣé ẹ ti ṣetán fún ilé ìwé? Are you ready for school? Ní ilé ìwé, a máa ń kàwé. Ní ilé ìwé, a máa ń kàwé. Ní ilé ìwé, a máa ń kàwé. At school, we read books. Kàwé, kàwé. Ní ilé ìwé, a máa ń kọ̀wé pẹ̀lú pẹ́ńsù. Ní ilé ìwé, a máa ń kọ̀wé pẹ̀lú pẹ́ńsù. We write with our pencils. A máa ń kọ̀wé pẹ̀lú pẹ́ńsù. Ní ilé ìwé, a máa ń kọ̀wé pẹ̀lú pẹ́ńsù. Àsìkò ìṣeré ti tó, ẹ jẹ́ ká ṣeré. Àsìkò ìṣeré ti tó, ẹ jẹ́ ká ṣeré. Àsìkò ìṣeré ti tó, ẹ jẹ́ ká ṣeré. It is time to play, let's play. It is time to play, let's play. Ṣeré. Ìgbà oúnjẹ ńkọ́? Ẹ jẹ́ ká jẹun. What about meal time? Let's eat. Jẹun. Ìgbà oúnjẹ ńkọ́? Ẹ jẹ́ ká jẹun. What about meal time? Let's eat. Jẹun, jẹun. Ó dàbọ̀. Make sure you subscribe to our Yoruba channel. Thank you for watching.